Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù keje ọdún tí a wà yìí, ìyẹn the 25th of July 2025, ó ní gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè lásìkò yìí, ìyẹn the Minister for Blue Economy and Marine, Alhaji Gboyega Isiaka Oyetola, ni wọ́n máa kéde wípé pẹ̀lú bí ọ̀pọ̀ èrò èèyàn ṣe gbàgbọ́ pé òun yóò díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026 táwọn wò lọ́ọ̀kan yìí, Alhaji Oyetola ní òun ò díje du ipò gómìnà mọ́ o, tó sì jẹ́ pé ó ti kéde àtìlẹ́yìn ẹ̀ fún ẹnikẹ́ni tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC ẹ̀ tó bá fà sílẹ̀ láti díje du ipò gómìnà lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Oyetola kò sọ ìdí tí kò fi ní díje du ipò gómìnà lọ́dún tó ń bọ̀ mọ́, ṣùgbọ́n táwọn tó súnmọ́ ìjọba APC, èèyàn táwọn tó súnmọ́ APC àti Alhaji Gboyega Oyetola tí wọ́n ti sọ àṣírí ìdí tí Oyetola tí ò fi ní du ipò gómìnà mọ́ lọ́dún 2026. Ẹ rántí pé láti ọdún 2019 ìní gómìnà Oyetola ló ti kọ́kọ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n gbà tó fẹ́ ṣe sáà kejì lọ́dún 2022 ìlọ̀rọ̀ máa yíwọ́ nígbà tí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè tó wà nípò gómìnà báyìí tó fẹ̀yìn ẹ̀ janlẹ̀, èyí tó jẹ́ kàyéfì ńlá. Ṣùgbọ́n tó jẹ́ pé ariwo tí àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ Oyètọ́lá ń pa nígbà náà ni pé Oyètọ́lá yóò padà wá lọ́dún 2026 láti kojú Adeleke, tó sì ní pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ìbò kékeré ìní Adeleke fi nà lọ́dún 2022, òun ni yóò jáwé olúborí ní ọdún 2026. Ṣá ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá tí Oyètọ́lá ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀ ni ló kéde pé òun ò díje du ipò gómìnà mọ́, àti wípé ẹlòmíì ìní yóò jẹ́ olùdíje àwọn, tó sì ní ilé ò túmọ̀ sí pé òun ní ṣàtìlẹ́yìn fún ẹlòmíì tó bá rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC náà gbà. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé Oyètọ́lá kò wá ṣàlàyé ìdí tí òun fẹ́ díje du ipò gómìnà mọ́, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí eléyìí fi ṣẹlẹ̀ ní bí Oyètọ́lá bó ṣe mọ̀ nípa àdéhùn tó wà láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé Adélékè yóò ṣàtìlẹ́yìn fún gómìnà, yóò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún 2027, tí Tinubu náà yóò sì jẹ́ kí Adeleke kó jáwé olúborí fún sáà kejì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wẹ́wẹ́ gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ Tinubu bíi iṣan ọrùn, kódà tí wọ́n tó ń pè wọ́n ní mọ̀lẹ́bí ara wọn. Àgbọ̀pọ̀ Oyètọ́lá ti mọ̀ sáṣìírí, ó sì mọ̀ pé ẹni tó bá fẹ́ bá Adeleke du ipò gómìnà lọ́dún tó ń bọ̀, ó ń tan rẹ̀ nítorí pé àdéhùn ti jọ wà láàrin òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu.